Orí mi àfiré, orí lẹja fi lanú bú, orí làpèrè fi làrókò. Ire orí mi àfiré, ire lápá ọ̀tún, ire lápá òsì, ire níwájú, ire lẹ́yìn, ire káàkiri fún ọmọ Yorùbá mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. A ò ní báláyé fọwọ́ tì í, a ò sí ayé yìí wá wòran.
Wíṣẹ́.
Lágbára lọ́wọ́ ẹni tó sílẹ̀kùn ọjọ́ òní.
Wíṣẹ́.
Lágbára lọ́wọ́ ẹni tí ó tilẹ̀kùn ọjọ́ òní.
Wíṣẹ́ o.
Àpamọ́wọ́ owó àtàjèrè ọjà. Agbe olóhùn méjì alódilé kó kó kó, ẹ ò ní tán sájò lágbára lọ́wọ́ Elédùmarè.
Wíṣẹ́ bàbá àgbà.
Ètò wa, ètò yín, Ẹṣin Ọ̀rọ̀ náà ni, níbi tá a ti máa ń tú àtúpalẹ̀ òwe Yorùbá. Ṣé ẹ mọ̀ wípé ìsọ̀rí mẹ́fà lòwe Yorùbá ní? Láwọn bàbá wa tí wọ́n káre lọ́mọ, tí wọ́n ní làákàyè, tí wọ́n tún kàwé, wọ́n pín òwe Yorùbá sí ìsọ̀rí mẹ́fà. Ìsọ̀rí kẹta là ń bá lọ báyìí, ìgbàlódé. Àwọn bàbá wa ní òwe ìgbàlódé, òwe yẹ̀yẹ́, òwe apanilẹ́rìn-ín. Nínú òwe ìgbàlódé, ẹ lè bá èdè míì pàdé níbẹ̀. Bẹ́ẹ̀ ni, nígbà tá a bá sọ pé aláàárù tó gẹ Tyson, òṣùká di méjì lórí ẹ̀.
Ìdodo ni o.
Ara àwọn òwe ìgbàlódé ni. Èmi nìkan kí mo wá sóde tòní, ó fúlójú àti ẹ̀rọ rẹ̀ kọ́.
Àwọn àgbààgbà, ẹ bá bínú jàre. Iṣẹ́ mọ̀ pé ẹ̀yin Yorùbá náà ló sọ̀rọ̀, ló fi ìwé sínú ẹ̀ ìgbàgbà. Ó sọ pé ọ̀gá yìí fún ìyá Múdàlá. Ó ní ọ̀gá yìí fún ìyá Múdàlá ni.
Ó rò pé ó bù mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ìyá tèmi ni ìyá Múdàlá, ọ̀gá ni ìyá Múdà.